But we should be praying God for what He has given us.
Hallelujah.
Ẹ kú iṣẹ́ náà o.
Ẹ ṣé púpọ̀.
Àwa ọmọ Yorùbá, Ọlọ́run ti bless wa púpọ̀ púpọ̀ púpọ̀. Àwọn ọmọ tí a kọ́ bárabàrà nílé tí wọ́n ti bà school jẹ́, tí wọ́n bá dé ìlú òkèèrè, miracle náà máa lọ ń dà bẹ́ẹ̀. Àwọn ló máa ń ṣe best ní kíláàsì wọn, àwọn ló máa ń invent oríṣiríṣi nǹkan, àwọn ló the inventions are keeping coming. Láìpẹ́, àwọn ọmọ kan kóra jọ ní California, wọ́n fún wa ní kíní tí wọ́n pè ní pàjáwìrì tí a lè tí èèyàn bá mú dání nínú fóònù ẹ̀, tá a lè máa fi pera wa pé àwọn ará bíi fẹ́ dé o. Àwọn mìíràn tó ń ṣe oríṣiríṣi mìíràn ó ń jáde lójoojúmọ́ ni. Àwa Yorùbá, we are a specially blessed nation. Àwọn ọ̀tá fẹ́ ká máa bára wa jà, ká máa rojú nǹkan tá à ń ṣe. Kò yé wọn wípé iṣẹ́ tó Ọlọ́run ti ṣe, kò sẹ́ni tó lè yí padà. Bó ṣe jẹ́ nìyẹn. Òótọ́ ni, ọ̀pọ̀lọpọ̀ náà ọmọ wa, wọ́n máa máa bú ara wọn, wọ́n máa máa jà, ṣùgbọ́n láàárín ibi tí wọ́n ti ń jà, tí wọ́n ti ń ṣe yẹn, the spirit of God goes through to the goal that God has set for the Yoruba nation.
Hallelujah.
Bó ṣe jẹ́ nìyẹn, mo kí yín. Àwọn mìíràn tó ń dúró dè mí ní ìpàdé mìíràn, mo ní láti lọ dá wọn.